Bàbá ètò lórí Orísun, gbogbo ojú tó ń wò mí nínú ilé, ẹ̀dẹ̀ káàbọ̀, ẹ kú dédé àsìkò yìí. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, sweetheart yín, mo ṣe máa ń sọ all the time, Lára Olúbọ̀ ní mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Lẹ́ni àlejò mi, mo lọ sódò ni o, ó wá ju ẹja ńlá bá ju àwọn mi sínú odò, ẹja ńlá ni mo gbé wá fún yín. Àlejò mi lórí ètò lẹ́ni, ìlú mọ̀ọ́ká ni wọ́n, in fact. Okay. Dr. Alabi, wọ́n wà nílé agbára, àwọn náà máa bá wa sọ̀rọ̀, wọ́n máa bá wa sọ̀rọ̀ tómi tó rọrọ̀ àwọn obìnrin, àwọn ọkùnrin, kan tó yẹ ká mọ̀ nípa cancer. Wọ́n máa sọ one or two things fún wa nú ẹ̀. A máa lọ sílé agbára, ṣùgbọ́n ká tó lọ sílé agbára, gbogbo tó wò mí nínú ilé, mo fẹ́ bá gbogbo àwa bàbá sọ̀rọ̀ ní ìsìn. Ẹ̀yin náà mọ̀ wípé bí mo bá ti ń sọ̀rọ̀, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ mi, ẹni tó bá ti sábà kó má fi ṣèbínú, nítorí pé mo máa fi tọmọdé sọ ni. Ẹ̀yin náà ṣe kí ni? Ẹ fi ti àgbàlagbà gbà á. Gbogbo ẹ̀yin ọkùnrin nínú ilé pátápátá, mo máa bẹ̀ yín o. Mo dẹ̀ tún kí yín, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun, ẹ kú ọmọ ṣe. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin bàbá tẹ̀ ń bẹ́nu ilé, tẹ́ ẹ bímọ kalẹ̀, torí pé ẹ̀yin àti ìyá ọmọ yẹn ò sí mọ́, tẹ́ ẹ tọ́jú àwọn ọmọ, ẹ má bínú o, ọjọ́ alẹ́ yín lẹ fi ń ṣeré. Tẹ́ bá wò ó, ẹ jẹ́ ká wo ìtọ̀gbésí ayé àwọn èèyàn kankan tó ti di èèyàn ńlá ní ìsìn. Àwọn ni ọmọ tó jẹ́ wípé bàbá wọn dà wọ́n nù. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, bàbá máa ń padà tọrọ jẹ lọ́wọ́ wọn ni. Tó wá yẹ kó rí bẹ́ẹ̀? Tẹ́ bá tọ́jú àwọn ọmọ ní ìsìn, tó bá máa di ọjọ́ alẹ́, ẹ fẹ̀yìntì báyìí ni, ẹ mọ̀ jọ ń jẹ àwọn ọmọ náà. Kò ní sí pé ẹ dákun, ẹ wá lọ bá mi bẹ̀ ẹ́, á fi rọ àmì ọ̀fadà. Kò ní ìdí gbogbo sórí yẹn. Ẹ̀tọ́ yín lè máa jẹ́ pẹ̀lú ọwọ́ ìrọ̀rùn. Ẹ máa gbàgbé pé tó bá ti wá di ìgbà yẹn, gbogbo ara gan-an tá a fi ń ṣiṣẹ́ nìsín á ti sílé. Kí la fẹ́ máa jẹ tó bá dọjọ́ alẹ́? Ẹlòmíà ní à, èmi ò dúró de ọmọ kankan kó tọ́jú mi, mi ẹ ṣe kíní kan kíní kan dọwọ́ ọmọ mi lọ́rùn. Rárá, kì í ṣe torí ti bẹ́ẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Ẹ sanwó ilé ìwé, ẹ sanwó oúnjẹ. Bẹ́ẹ̀ tí ẹ lè san gbogbo owó ilé ìwé, ìwọ̀nba tẹ́ bá ní lágbára ẹ sọ. Ẹ lè san gbogbo owó oúnjẹ, ìwọ̀nba tẹ́ bá ní lágbára ẹ ṣe. Kó bá lè sọ pé ẹ ṣeun tẹ́ lè ṣe nípa tí, nítorí ọjọ́ ẹnìkan, nítorí ọjọ́ ọ̀la, nítorí ọjọ́ alẹ́. Àwọn míì àtẹ̀sí máa sọ pé, wọ́n máa sọ wípé ọjọ́ alẹ́ ṣì jìnnà, ìgbà alẹ́ ṣì jìnnà. Kò jìnnà. Ìwọ tó ti 40 nsìn, mo fi 20 years fún ọjọ́ orí ẹ̀, tó dẹ̀ ní ọmọ 5 years kalẹ̀. Wọ́n sọ pé ọmọ 25 years old kò lè dá nǹkan rẹ̀ ṣe. Sí àwọn ọmọ 18 years old tó ti ń kọ́lé ní ìsìn, àwọn ọmọ tó ra ilẹ̀ ní Orísun Estate, àwọn ọmọ 18, 17 years old, wọ́n pọ̀ jàǹtì rẹ̀rẹ̀. Ẹ̀yin náà wá add 20 years mọ́ ọjọ́ orí ẹni náà. Ẹ fi 20 years kún ọjọ́ orí Orísun Estate níbi tá a wà yìí, ó máa di 37 years or 38 years. Ṣé ẹ rò pé ẹ̀yin náà, ẹ wò pé gbogbo bẹ̀ yẹn ó ti ṣe kí ni, ó ti di ńlá. Ẹ tọ́jú àwọn ọmọ yín, ẹ tọ́jú ọjọ́ ọ̀la yín, ẹ di ọjọ́ ọ̀la yín mú, nítorí ọjọ́ ìnìkan ò, nítorí ọ̀la yín. Ẹ jẹ́ ká lọ sí lágbára. Gbogbo tó wò mí nínú ilé, tí mo bá padà dé, àtẹ̀mí àti ẹ̀yin àti Dr. Alabi lẹ́jọ́ máa wọlé dé. Lẹ́yìn ìgbà náà, èmi àti àlejò mi máa wọlé dé. Ẹ kú kalẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ ètò wa. Ẹ sì káàbọ̀ sí abala ti ìdánilẹ́kọ̀ọ́ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó mú wa rí ọjọ́ òní lẹ́ẹ̀kan sí i. Lọ́sẹ̀ yìí, a ó máa sọ̀rọ̀ nípa breast cancer. Ìyẹn jẹ́ àrùn jẹjẹrẹ tí a máa ń rí ní ọyàn ní àgọ́ ara. Ní inú ìdánilẹ́kọ̀ọ́ yìí, a ó máa sọ̀rọ̀ fún wa nípa ohun tí ó máa ń fa àrùn yìí, ohun tí a lè rí tí a fi lè mọ̀ wípé àrùn yìí wà ní àgọ́ ara, àti bí a ṣe lè yẹ àgọ́ ara wa wò. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, àrùn yìí wọ́pọ̀ láàárín àwọn obìnrin, ṣùgbọ́n kì í ṣe obìnrin nìkan ni ó lè ní breast cancer. Ó lè bá ọmọdé, ó lè bá àgbàlagbà, ó lè bá ọkùnrin, ó sì lè bá obìnrin. Kí ni pàtó gan-an ohun tí ó máa ń fa breast cancer? Ìmọ̀ sáyẹ́ǹsì jẹ́ kó yé wa wípé kò sí ohun tí a lè fọwọ́ bà gan-an tó ń fa breast cancer, ṣùgbọ́n oríṣiríṣi àwọn nǹkan ni a lè rí ní ara tàbí ní ìgbé ayé èèyàn tó jẹ́ pé tí a bá ti rí àwọn nǹkan wọ̀nyí, ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ kó ní cancer ju àwọn tí kò ní irú àwọn nǹkan báwọn yìí lọ. Lákọ̀ọ́kọ́, a rí i wípé nínú àwọn tí ó bá ní ẹbí tí ó ti ní female cancers, àwọn cancer tí a máa ń rí nínú àwọn obìnrin, ìyẹn jẹ́ ovarian cancer, uterine cancer, endometrial cancer, vaginal cancer, àti cervical cancer. Ẹni tó bá ní ẹbí tí ó ti ní irú àwọn cancer wọ̀nyí, ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kó máa kíyèsí ara wọn. Ẹ̀ẹ̀kejì, a rí i wípé àwọn tí ó bá tètè ṣe nǹkan oṣù, irú àrùn yìí ó máa ń wà ní ara wọn ju àwọn tí kò tètè ṣe nǹkan oṣù lọ. Nínú ẹni tí kò bá tètè bímọ tàbí tí kò bá bímọ rárá, a rí i wípé àrùn breast cancer ó máa ń wà nínú irú ẹni bẹ́ẹ̀ ju àwọn tí kò bá bímọ lọ. A tún rí i wípé àwọn tó bá máa ń mu ọtí, ẹni tó bá máa ń mu sìgá, a sì rí i pé àwọn kan wà tó jẹ́ wípé wọn kò lè kóra wọn ní ìjánu lẹ́nu. Tí wọ́n bá ṣe ń jẹ gbá ni wọ́n ń jẹ àwo ni wọ́n ń jẹ kòkó bàbá sásùn. Tí irú ẹni bẹ́ẹ̀ bá dé ilé ìwòsàn, tó bá dé hospital, tó bá ní kán gun scale, a rí i pé ìwọ̀n wọn á kọjá òṣùwọ̀n, nǹkan tá à ń pè ní obesity. Tí a bá rí irú àwọn nǹkan báwọn yìí nínú ẹnikẹ́ni, ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kó ṣe àkíyèsára. A tún wá rí i pé ọ̀pọ̀ nínú wa ni kò tiẹ̀ kí ń ṣe eré ìdárayá kankan. Wọ́n jẹ́ kó yé wa wípé ẹni tí kò bá kí ń ṣe exercise rárá, ó ṣeé ṣe kí àrùn cancer kó mú irú ẹni bẹ́ẹ̀ ju àwọn tó máa ń ṣe eré ìdárayá lọ. Kí wá ní àwọn àmì tí a lè rí nínú àgọ́ ara tó jẹ́ pé tí a bá ti rí irú àwọn àmì báwọn yìí, ó yẹ kí a lọ sí ilé ìwòsàn lọ́gán? Lákọ̀ọ́kọ́, a rí i pé èyí tí gbogbo wa mọ̀ ni kí a máa rí kókó ní inú ọyàn. A fẹ́ kó yé wa wípé kì í ṣe eléyìí nìkan ni àmì breast cancer. Ìgbà mìíràn, a lè máa rí nǹkan bí ẹ̀jẹ̀ tàbí bí ọyún kí ó máa yọ nínú kókó ọyàn. Tí a bá rí irú nǹkan báwọn yìí, a gba irú ẹni bẹ́ẹ̀ nímọ̀ràn kó lọ sí ilé ìwòsàn. Tí ọyàn apá kan tó bá ń tóbi ju apá kejì lọ, tàbí tí kókó orí ọyàn tí ó bá ń padà sínú, tàbí tí ọyàn tó bá ń dùn irú ẹni bẹ́ẹ̀, à ń gba irú ẹni bẹ́ẹ̀ nímọ̀ràn wípé kí wọ́n tọ ilé ìwòsàn lọ, kí wọ́n lọ bá dókítà wọn láti yẹ̀ wọ́n wò. Ìgbà mìíràn ẹ̀wẹ̀, awọ ara tó tiẹ̀ máa ń yí ọyàn ká á wá rí bí èpo ọsàn. Tí a bá rí irú àwọn nǹkan báwọn yìí, a gbà wá nímọ̀ràn pé lọ́gán ká lọ ṣe àyẹ̀wò. Báwo wá ni a ṣe lè yẹ ara wa wò? Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún àwọn èèyàn tí mo bá pàdé pé àǹfààní nìyí fún àwa ọkùnrin láti máa yẹ àwọn ìyàwó wa wò lóòrèkóòrè. Àǹfààní sì ní fún àwọn obìnrin láti lè máa yẹ ara ọkọ wọn wò. Nítorí pé breast cancer ó lè mú ọkùnrin, breast cancer ó lè mú obìnrin. Ìdí èyí, tá a bá ti jí ní orí ibùsùn ní àárọ̀, kán tó dìde, wọ́n á yẹ ara wọn wò lọ́kùnrin lóbìnrin. Báwo wá ni a ṣe lè yẹ ara wa wò? A máa ń gbà wá níyànjú wípé lẹ́ẹ̀kan lọ́dún ó yẹ kí a gbé ara wa lọ sí ilé ìwòsàn kí dókítà kó yẹ ara wa wò. Tí dókítà bá ti yẹ ara wa wò, lẹ́yìn èyí, àwa fúnra wa lóṣooṣù ó yẹ kí a máa yẹ ara wa wò. Pàtàkì jùlọ àwọn ìyá, àwọn àǹtí, àwọn obìnrin ni èyí ń bá wí. Báwo ni wọ́n á ṣe yẹ ara wọn wò? Lẹ́yìn tí wọ́n bá ṣe nǹkan oṣù wọn tán, ní ọjọ́ 3 tí wọ́n bá ti ṣe nǹkan oṣù tán. Lẹ́ẹ̀kejì, tó bá jẹ́ àwọn tó ń fún ọmọ lọ́yàn, lẹ́yìn tí wọ́n bá ti fún ọmọ lọ́yàn tán, lọ́gán ni wọ́n lè yẹ ara wọn wò. Tó bá jẹ́ ẹni tí kò ṣe nǹkan oṣù mọ́, a máa ń gbà wọ́n nímọ̀ràn wípé kí wọ́n wá ọjọ́ kan ní orí kàlẹ́ndà wọn kí wọ́n máa yẹ ara wọn wò. Àwa ọkùnrin ńkọ́, kò sí ọjọ́ tí ọkùnrin kò lè yẹ ara wọn wò. A lè yẹ ọyàn wò ní orí ìdúró tàbí ní orí ibùsùn. Tí a bá fẹ́ yẹ ọyàn wò ní orí ìdúró, ọwọ́ ọ̀tún á yẹ ọyàn apá òsì wò, ọwọ́ òsì á yẹ ọyàn apá ọ̀tún wò. Tí a bá fẹ́ yẹ ọyàn apá òsì wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ, à á gbé ọwọ́ òsì à á gbé sí ẹ̀yìn orí, à wá mú ọwọ́ ọ̀tún à á gbé sí orí ọyàn apá òsì. Tá bá wo ara, a máa pín ọyàn sí ọ̀nà mẹ́rin, ìyẹn jẹ́ ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, méjì tó wà níta, méjì tó wà nínú. Tí a bá fẹ́ yẹ ọyàn apá òsì wò gẹ́gẹ́ bí mo ṣe sọ, ibi pẹlẹbẹ ọwọ́ là á máa lò, kì í ṣe ibi góńgó ọwọ́, torí tá a bá lo ibi góńgó ọwọ́, ó ṣeé ṣe kí a Kọjá àwọn nǹkan tí ó yẹ kí a rí. Tí a bá ti mú ibi pẹlẹbẹ ọwọ́, à á fi yẹ ọyàn wò láti ibi egungun ọrùn dé ìsàlẹ̀ ọyàn. À á rí dájú pé gbogbo ọ̀nà mẹ́rin tí mo ti pín ọyàn sí òun ni a dé. À á tún mú ọwọ́ sí ibi abíyá, à á bẹ̀rẹ̀ láti yẹ ọyàn wò títí dé egungun àárín àyà. Tí a bá ti ṣe àwọn nǹkan wọ̀nyí, ó dánilójú wípé gbogbo nǹkan tí ó yẹ ká rí, à á rí wọn. Ní àkótán, mo fẹ́ kó yé wa wípé àrùn breast cancer kò sí èèyàn tí kò lè dé bá. Ó lè dé bọ́kùnrin, ó lè dé bóbìnrin, ó lè dé bá arúgbó, ó lè dé bá àgbàlagbà. A sì ti gbà wá nímọ̀ràn wípé kí a yẹra fún ọtí mímu, sìgá mímu àti oúnjẹ àjẹjù, kí a sì rí i dájú wípé ó kéré jù lẹ́ẹ̀kan lọ́dún kí a gbéra wa lọ sí ilé ìwòsàn kí dókítà wa kó bá wa yẹ ara wa wò. Tí wọ́n bá ń rí nǹkan bí ẹ̀jẹ̀ tó bá ń yọ ní orí kókó ọmú, tó bá ń rí kókó ní inú ọmú, tó bá ń rí ọmú tí ó ń dùn obìnrin, tó bá ń rí ọyàn apá kan tó tóbi ju èkejì lọ, à ń gba irú ẹni bẹ́ẹ̀ nímọ̀ràn pé kí wọ́n gbéra wọn kí wọ́n lọ sí ilé ìwòsàn. Tí ó bá ní ohunkóhun tó rú wa lójú nínú ìdánilẹ́kọ̀ọ́ tí mo ti fún wa lónìí, wọ́n á gbà wá nímọ̀ràn wípé kí ẹ pè mí sí orí nọ́mbà mi ní 08055598545, lẹ́ẹ̀kan sí 08055598545. Orúkọ tèmi ni Dr. Alabi Olúṣọlá. Lẹ́ẹ̀kan sí, ìpàdé wa di ọ̀sẹ̀ tó ń bọ̀ láyọ̀.